Aláròye máa wí o.
Ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n pa Sodiq, akẹ́kọ̀ọ́ Kwara Poly. Ọwọ́ pálábá àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹ̀yẹ tí wọ́n jí Sodiq Dúródọlá Ọláníyì, akẹ́kọ̀ọ́kùnrin iléèwé gbogbo-nìṣe ìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara State Polytechnic, Kwara Poly, tí wọ́n sì padà pa ọkùnrin ẹni ọdún 29 yìí ti ségi pẹ̀lú bí àwọn agbófinró ìpínlẹ̀ Kwara ṣe fi páńpẹ́ ọba gbé wọn. Àwọn ọlọ́pàá yìí sọ ọ́ di mímọ̀ wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ táwọn ti ń wádìí, táwọn ikọ̀ agbófinró tó ń rí sí ìwà ọ̀daràn ọ̀rànhànràn, ìyẹn Violent Crime Response Unit, VCRU, náà sì bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀ lórí bí ọkùnrin akẹ́kọ̀ọ́ náà ṣe pòórá lójijì ní ọwọ́ tẹ àwọn afurasí mẹ́ta. Gẹ́gẹ́ bí Adétòun Èjìrẹ́ Adéyẹmí tí í ṣe alūkkóró ọlọ́pàá nípìnlẹ̀ Kwara ṣe sọ nínú àtẹ̀jáde tó fi síta, ìyẹn lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 1 oṣù kejì ọdún yìí, ó ní ìwádìí yìí iná ló tú àṣírí bí Sodiq ṣe di àwátì tí wọn kò sì padà rí i láàyè mọ́. Ó ní ìwádìí àwọn agbófinró yìí ló ṣe àtọ́nà bí wọ́n ṣe rí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹ̀yẹ tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí ọkùnrin náà gbé tí wọ́n sì padà gbẹ̀mí rẹ̀. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ní Adéoyè Babátúndé, ẹni ọdún 23, táwọn tiẹ̀ ń pè ní Sola, Bernard Káyọ̀dé, ẹni ọdún 25 tí ìnagijẹ tirẹ̀ náà ń jẹ́ Kéèké, àti Owóyẹmí Bashiru, ẹni ọdún 27 tí wọ́n ń pè ní GDP. Lásìkò táwọn ikọ̀ agbófinró VCRU lọ́ọ́ ya lu ibùba àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó wà káàkiri Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kẹfà ọdún yìí, ló sọ wípé wọ́n fi páńpẹ́ ọba gbé àwọn afurasí. Ìwádìí fi hàn pé ọmọ ẹgbẹ́ òkùnkùn tó jí Sodiq Dúródọlá Ọláníyì, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń wá láti ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí ní àwọn afurasí. Agbẹnusọ ọlọ́pàá yìí ní kálukú àwọn afurasí yìí ni wọ́n jẹ́wọ́ ipa tí ẹnìkọ̀ọ̀kan wọn kó nínú ìwà ọ̀daràn yìí lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò, tí wọ́n sì tún jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ làwọn pa Sodiq lẹ́yìn tí wọ́n jí gbé. Nínú ìwádìí náà la tún ti rí i wípé ikọ̀ ọ̀daràn ẹlẹ́ni 12 ní àwọn afurasí yìí, ṣùgbọ́n àwọn mẹ́sàn-án yòókù ti fẹsẹ̀ fẹ́ ẹ. Gbogbo akitiyan ní iléeṣẹ́ ọlọ́pàá Kwara ń ṣe báyìí láti gbà lójúnà àti lè rí àwọn afurasí yòókù tí wọ́n ti sá lọ mú, kí wọ́n da ẹgbẹ́ ọ̀daràn wọn rú, kí wọ́n sì rí òkú ọmọkùnrin náà gbà padà. Èjìrẹ́ Adéyẹmí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn afurasí ń ran àwọn agbófinró tó ń ṣèwádìí lọ́wọ́ pẹ̀lú àlàyé nípa onírúurú ìwà ọ̀daràn míì tí wọ́n ti ń hù nígboro ìlú Ìlọrin. Ó ní gbogbo wọn ni wọ́n ṣì wà lákàtà àwọn, gbogbo ẹni tí ajé ìwà ìbàjẹ́ bá sì ti ṣí mọ́ lórí láàrin wọn ni wọn yóò jìyà tó tọ́ lábẹ́ òfin tí ìwádìí bá wá sópin. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.